Hey, you can never change. Ha, I've been trying your number since yesterday, switched off. Okay, because yesterday was Valentine, right? Abi, you can never change o. You are still the same yesterday, today, and forevermore. What you say is what you do, is what you do.
Àbẹ́ máa gbélé orin Moses Bliss kọ́ yẹn ni. Ah, òun forin téèyàn kọ fún Olúwa, òfin wọ́ọ̀nù ọkùnrin.
Ẹ wá abẹ́ màá gbọ́ nǹkan tó ń sọ ni, ṣé kí n para mi ni? Ah, see this life, me I no like trouble o. Trouble kẹ̀. One man food is another man's poison o. See, money no dey today, money go dey tomorrow.
Ó ti dójú ẹsẹ̀.
Feel good is a happy day. Pepe pepe pepe.
Bèbèrè bèbè kí ni ẹ Kiss Daddy.
Pepe.
Àwọn ọmọ yóò gbádùn, wọ́n forin búra wọn.
Wagwan.
Nice one. Oh, I know what you want. Is it because I did not give you what you want? I refuse to give it to you. Let me tell you something. This my body is the body of God. Are you hearing me?
Wetin be this?
My body is your sanctuary. Please.
Jesus!
Please.
Ta ló kọ "My body is your sanctuary" náà o? Ìjà àjíkìjàgà kan ló kọ yẹn. Àjíkìjàgà irọ́ solo solo ìyẹn mọ̀.
Bird of feathers.
Bí ẹ pé.
Sorry, my friend, sórí bó ṣe wà yẹn, ọ̀tá mi ni ẹ.
Jẹ́ kó mọ̀.
Now, ọ̀tá mi ni ẹ, ọ̀tá, enemy of progress. Ọ̀tá ọmọdé. Ah! Bẹ̀rẹ̀ láti bí ìrákòrò, kádàní ló ń jẹnu, ó ti bẹ̀rẹ̀ ọ̀tá níní, kádàní lóminú, ó ti bẹ̀rẹ̀ ọ̀tá níní, ó ti bọ́ sọ́wọ́ ayé. Mo wá sọ pé a máa gbé kẹ̀kẹ́ ẹ lọ, a ò bá ẹ ṣeré mọ́. Párárárá, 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 pàpà. Wọ́s!
Two, two.
Ṣé ọ̀rẹ́ mi?
Eh, so you are talking to me like that? Hey, ski, ski, ski. Sure.
Please don't go, please come, please. Please, I'm sorry. You can put the blames on me. I know I'm at fault. See, you can put the blame on me. You can put the blame on me. You can put the blame on me. I take the blame on me. You can put the blame on me. You can put the blame on me. You can put the blame on me. I take the blame from you.
Ó fi akon bẹ̀. You can put the blame on me. Akon kò sí ìtì mi mọ̀.
You be mumu.
Please, you are not sorry. In fact, you are a very big liar. What am I even saying? In fact, you are a Satan. Wo Sátánì.
What type of plane is this?
Olúwa bá ọ wí dẹ̀yìn lẹ́yìn mi o. Dẹ̀yìn, dẹ̀yìn, Sátánì dẹ̀yìn lẹ́yìn mi o. Dẹ̀yìn.
Ah, Sátánì, ó yá, dẹ̀yìn lẹ́yìn ẹ̀. Ẹ̀yin ọ̀rẹ́ Sátánì tẹ́ jókòó yìí, ẹ wọnú ìdè lọ. Ẹ wọnú ìdè lọ àbí kan ẹ wọnú ìdè lọ àbí kan mórí yín ni. Nonsense wo nìyẹn? Wò wọ́n sáwọn ọ̀rẹ́ gidi lélẹ̀ ìbọn ṣe wà yìí. Wọ́n ṣe rí nígbà tí ìyá ẹ fi ẹ́ sínú àhámọ́ tó ní ò gbọ́dọ̀ jáde, ó gbé Sátánì ẹ̀, ó gbé jáde, ó fi ń kọrin love bíi kàpín
Ẹ má jò fi mí lẹ̀ ah.
Get out! Padà sínú àhámọ́, padà sínú àhámọ́. Àbẹ́ máa gbá àwọn ilé wọ́n jọ ń forin búra wọn. Wọ́n bẹ̀rẹ̀ láti Moses Bliss gbàtà ó gbé lọ sí Akon, gbogbo ẹ̀ ni mo mọ̀ àti Akon ẹ̀ẹ́dẹ̀gbẹ̀rẹ̀ máa fi yẹn jẹ mí. Can put the blames on me. Only for the times I had you home. I was on the road and you. Ah, tàbí mo wà nù ayé, táyé sì gbé mi hànú. Ọlọ́run tó rà mí padà, oníwo la mọ̀. Ó ṣe kí ni jàre, ó pàkàṣọ. Ah, má folúkù.
Daddy!
Ah.
Daddy, daddy! Daddy, òní ni birthday mi. Mọ́tò rè, kí mọ́tò rè.
Eh, má folúkù.
Yes, daddy.
Today is your birthday.
Yes, daddy.
Kí mọ́tò. Oh, má folúkù.
Daddy, daddy.
Ah, má folúkù.
Daddy, daddy.
God will bless you.
Amen.
Kó lè jẹ́ ń gbàdúrà fún ẹ. Ah ah. Ah ah. Kúnlẹ̀ jẹ́ ń gbàdúrà fún ẹ.
Daddy, I'm on my knees.
Mo bẹ̀ ẹ́, má folúkù, kúnlẹ̀ jẹ́ ń gbàdúrà fún ẹ.
Ó ti dójú ẹsẹ̀.
Ah! You have done well. By the power by which God is God, You will never know a better yesterday.
Amen.
Ah! Òye ọ̀rọ̀ Ọlọ́run yí ẹ jù.
Yes, Daddy.
Ó jẹ́ sọ́n tí àwọn ẹlẹgbẹ́ ò ṣe rí. Yóò mọ bí tó ti rọ́wọ́.
Jésù.
Sọ báyìí ni Olúwa wí. Bí Olúwa ti mẹ́tẹ́mì rẹ wà, ò ní wálẹ̀.
Amen.
Máfolúkú, you will not come down.
Amen.
Máfolúkú.
Yes, Daddy.
Máfolúkú.
Yes, Daddy.
In this century, you will know that I have angels.
Ah, amen. Amen.
Ah, this guy is so clean.
Very clean, Daddy.
Your destiny will not crash.
Amen.
Your life will not retrogress.
Amen. Ah, Daddy, give me a head kiss.
Bẹ́ẹ̀ lolúwa wí.
Amen.
Jésù Olúwa wa.
Amen.
Get up.
Amen. Ah.
As you go back to celebrate, Máfolúkú, ò ní pasán ayé.
Yes, Daddy. Amen.
You are happy.
Amen, Daddy.
And you have decided to make me happy. We are both happy.
We are both happy.
Happy, happier, happier.
Wetin be this?
God bless you.
Yes, Daddy.
O ṣé.
Yes, Daddy.
Bá mi kí yẹ o.
Ah, yes, Daddy.
Wow.
Ah, Daddy.
Eh?
Ẹ jẹ́ kí wọ́n máa lọ báyìí.
Ó yá, ètè máa lọ.
Kí mọ́tò sà.
Kí mọ́tò báwo?
Bẹ́ẹ̀ sà, so that màá lè drive out.
Ah, ṣé èkó ju wá fún mi ni?
Rárá sà, mo ní pé bí mo ṣe rà, mi ò lè ra mọ́tò kí n má kọ́kọ́ gbé wá bá bàbá mi nínú Olúwa. So that is why I ride it here to show my father.
Tàǹfàdà orí ẹ̀ bàjẹ́ ni. Ó wá rí kí mo ti ń pray fún ẹ kọjá pé èmi rò pé o donate ẹ̀ fún mi pé o fi ṣe covenant seed ni.
Daddy, ṣé ni yóò dùn fún mi ní?
Ẹ o wá ti wá rí pé inú mi ti ń dùn kọjá àlà. Bí ṣé wọ́n yẹn ń bọ́ nínú rẹ̀ yọ̀ nìyẹn. Wọ́n ti yọ̀ jù náà. Ah, ó jẹ́ tó daddy náà.
This thing normal, this is a brand new car.
I thought it's a covenant seed kó kúrò ń bí òbí ṣe seed.
Daddy, láì ṣe mango.
What type of plane is this?
Orí ẹ bàjẹ́ ni. Kúrò ń bí jọ nonsense. Ó jẹ́ kí mo ti ń pray jù wáyà wáyà. Daddy ẹ ti ń pray kọjá àlà o. Oorun ẹ̀ bó ṣe rí. Ó rí bíi field tán ti pàtì. Irú rubbish wo lélẹ̀?
I love you, papi.
Mo jẹ́ jó táyà mọ́tò ìṣá. Ká ló ń love, máa jó táyà Orí ẹ̀ èmi ló ń forí re test.
Hey, Daddy now. Daddy, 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 it's a new brand new car.
You be mumu. Ṣé o gbé wá fún mi lóòótọ́ ni?
You think say you dey wise?
Oya, please enter and get out.
I love you once again. Come, car owner,
And four glass up.
You are a mumu man.
Go wait on. Go. Báyìí lọ, ayé ọkọ ẹ pa. Mi ní jẹ́ o kúrò nbí. O ní jí mọ́tò yẹn kúrò nbí. Àwọn ọ̀run á block ẹ̀. Máfolúkù, òun rí báàsì mọ́ mi lára bí.
Kò ní dá kí n pa bàbá mi nínú Olúwa. Jẹ́ kí n kúrò bẹ́ẹ̀ náà.
O fẹ́ pa mí àbí? Máfolúkù, Máfolúkù. Ah! Ah! Olúwa ní kí n fọgbọ́n ṣe. Ó ṣe kí ni? Ó pàkàṣọ.
Ìlàtàwọn wọ́n dẹ̀ ti ní kí yé máa gbé call àwọn mọ́. 147 missed calls. Táwọn ló lè jẹ́? Èyí ó tuntun pè. Daddy! Daddy! Phone ring! Daddy! Daddy! Ah, phone ring. Daddy!
Alex!
Ó lọ lọ látà tí fóònù ti ń ring, ó ti cut.
Mo kàn ṣáà ń gbọ́ tó ń pariwo fún mi.
Ẹ wò, ó tuntun ring, ó tuntun ring.
Ó ti ring.
Ẹ fóònù kan ti low.
Kó má ṣe lọ jẹ́ ọ̀tẹ̀dọ́lá báyìí.
Ṣàngó Òde ni.
Hello.
Hello, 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 sir. Yes, sir. Mo need assistance yín ni, sir.
Uncle, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, uncle. Ẹ jọ̀ọ́, ṣẹ́yìn lẹ pè ní 148 times?
Èmi ni, sir.
Ẹ̀yin ni.
Bẹ́ẹ̀ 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 sir. Ẹ jọ̀ọ́, mo gba loan fi ṣe birthday girlfriend mi ni. So àwọn tí wọ́n gbọ́ lọ́wọ́ wọn ti wá ń disturb, wọ́n ti ń pè.
Daddy, kí ló sọ? Daddy, kí ló sọ?
Hello. Ah, daddy ti cut.
Tí má ó jẹ́ rí báyìí, tí má ní kàn gbẹ lóòrò bọ́n ṣe wà yẹn, wọ́n á sọ pé wọ́n sọ pé wòlíì ṣe pé.
Kí ló sọ?
Wọ́n need assistance.
Lẹ́ni tó pè yín. Ẹni àkó ń tiẹ̀ ń wájú o. Lẹ́mí daddy ti fẹ́ bọ́ báyìí.
Ní ẹ̀ olùfẹ́jọ́ ẹni ẹ̀sán mi.